بسم الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlékiọlá, ọba dẹ́dà, ọba tó ṣe wípé àwọn orúkọ dáadáa àti ìròyìn dáadáa tí ń bẹ fún ẹ̀dá ò mọ̀ tán. Làákàyè wa ò gbé gbogbo orúkọ tí ń jẹ́, làákàyè wa ò gbé gbogbo ìròyìn Ọlọ́run. Ìbẹ́ èyí tó fẹ́ ká mọ̀ náà la mọ̀. Àyìn pẹ̀lú gbogbo bó ṣe kàyàkàyà nínú ọlá rẹ̀, bó ṣe tó, bó ṣe gbàyè tó. A jẹ́rìí pé kò sí ọba míì mọ́ lẹ́yìn rẹ̀ ní ti òdodo. Ẹ̀rí tá à ń fẹ́ kó là wá lọ́jọ́ tí a nípàdé àwa pẹ̀lú Ọlọ́run ọba náà tí nǹkan kan ò lè làyàn àfi kéèyàn gbé mímọ́ lọ pàdé rẹ̀. A fi ẹ̀rí yìí fi ṣe àrídájú mímọ́ tá tọ́jú pamọ́ sọ́dọ̀ ọba náà. Àwa jẹ́rìí bákan náà pé Ànábì Muhammad ẹrú sin Ọlọ́run ọba ní òjíṣẹ́ rẹ̀ ní ó rán sí gbogbo àgbáńlá ayé pé kó wá jẹ́ ìmọ́lẹ̀ ìtọ́sọ́nà fún gbogbo ẹni tó fẹ́ ṣe dáadáa tí ń ran kàn àti rójú rẹ Ọlọ́run látàyé bọ́sàl kìyàmà. Ọlọ́run bá a ṣàlékún kí àti gẹ̀ fún, bá a ṣe fáwọn ará ilé rẹ̀, bá a ṣe fáwọn sọ̀hábà rẹ̀, bá a ṣe fún gbogbo àwọn ẹni tí wọ́n gbà fún àtàwọn ẹni tí ó máa gbà fún títí a fi nípàdé Ọlọ́run. Àwa kí gbogbo ẹ̀yin jàmá lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Sunna TV Yorùbá tó kalẹ̀ sí ìlú Kútọ́nù. A kíra wa káàbọ̀ sórí ètò wa, ètò ẹ̀kọ́ nípa Al-Qur'an. A kú gbìyànjú, a kú ohun tó fẹ́ ṣẹ́kù wá nínú sàárè, ohun tó fẹ́ ṣẹ́kù wá láti fi rí ìjọba ọ̀run wọ̀. Ọlọ́run máa sọ ọ́ di nǹkan àdánù mọ́ wa lọ́wọ́. Ọlọ́jẹ́ kan ṣo rẹ̀. Àláfíà Ọlọ́run, àánú rẹ̀ àti orí àjẹ́jẹ́ tán rẹ̀ kó máa bá gbogbo agbé láyìíká ìta wa. Àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo àwọn mùsùlùmí tó ti ṣe báyìí lánàá rí níbi ìkọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ àti gbogbo àwọn ẹni tó ṣe wípé wọ́n ti ṣáájú wa ní mùsùlùmí, àtàwọn ẹni tó bí wa, àtàwọn ẹni tó kọ́ wa, àtàwọn ẹni tó tọ́ wa, àti kálukú wa náà àti gbogbo mùsùlùmí, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n, bá wa yọ́nú sábọ̀ wọn. Lábẹ́ náà ni àwọn òbí àwọn ẹni tó ṣe olùgbọ̀wọ́ gbogbo iṣẹ́ tá à ń ṣe táwọn mùsùlùmí ń jàǹfààní rẹ̀ yìí. Tán bá ń bẹ nínú kẹ́, bá wa ṣàlékún kẹ́ fún wọn, ọ̀rọ̀ wọn bá sì kù díẹ̀ káàtó náà ni. Wọ́n lọ́n tijú àdúrà tá à ń ṣe fún wọn, kò wá tijú ìgbìyànjú táwọn ọmọ wọn ń ṣe, bá wa sọ ọ̀rọ̀ wọn di ìkẹ́ fún wọn. Bẹ́ẹ̀ náà látọwọ́ fún gbogbo mùsùlùmí tọ́lọ́run ní pé kó máa ṣẹ́kù lórí ilẹ̀, Ọlọ́run kó má ṣàmú wa dúró, já nìtàn sí rere. Àtọwọ́ fún iléeṣẹ́ Sunna TV Yorùbá tí ń bẹ ní gbòòrò Kútọ́ nínú ìlú Benin, Ọlọ́run má jẹ́ ó parẹ́, Ọlọ́run má jẹ́ ó jákulẹ̀. Àwọn ẹni tó gbé kalẹ̀, Ọlọ́run dákun, bá wa lákìyèsí wọn, bá wa lámójútó wọn, má bọ́lá wọn jẹ́, jẹ́ kó máa nílọsíwájú ni, jẹ́ kí wọ́n gbòòrò sí, jẹ́ kí kẹ́ràn pọ̀, kí wọ́n tó ronú àti ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀. Àwọn òṣìṣẹ́ bẹ̀ látòrí àwọn olùdarí wa, àwọn dọ́kítọ́rù wa, Ọlọ́run bá wa yọlùṣọ́ wọn, bá wa dáàbò rẹ̀ bò wọ́n, bá wa kún wọn, má jẹ́ kí ìmọ̀ wọn jọba. Bẹ́ẹ̀ náà làwọn ẹni tí ń ṣiṣẹ́, àwọn amójú ẹ̀rọ lọ́lọ́kan òjọ̀kan, Ọlọ́run Bá wa lékún mímọ̀ ṣe fún wọn, bá wa fẹsẹ̀ wọn rinlẹ̀. Gbogbo àwọn onímọ̀ tí ń kọjá gba bí tí wọ́n fi ìmọ̀ wọn fi ṣe ìkẹ́ fún gbogbo mùsùlùmí lágbàáyé, Ọlọ́run má jẹ́ kí tiwọn náà takú. Látojú ayé wọn, bá wa yan ọmọ tí ó ṣe ju àwọn náà lọ fún wọn. Gbogbo àwọn ẹni tó ti ní, Ọlọ́run má fi pa wọ́n lẹ́kún. Gbogbo ẹni tí ò tí ì ní, Ọlọ́run má sábà fi dá wọn lọ́lá. Allahumma amin. Ẹ̀yin náà tẹ́ ń wò wá, Ọlọ́run bá wa ṣe owó orí bẹ́ẹ̀ fẹ́yìn náà o. Ọlọ́run jẹ́ kẹ́yìn náà ní àwọn ọmọ tí ó jẹ́ àrídùnnú olùgbìjà yín níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run bá ṣe fún yín. Kọ́lọ́run wọlé àfẹ́tẹ́ ní sí Islam, kọ́lọ́run wọlé àfẹ́tẹ́ ní sí ẹ̀kọ́ Islam tẹ́ fi ń tẹ̀lé Sunna TV lóòrèkóòrè. Ẹ̀ ní pasán lórí ara yín, ẹ̀ ní pasán lórí àwọn ọmọ o. Allahumma amin. Àkọlé ọ̀rọ̀ wa láyàjọ́ tòní, ẹ̀yin jàmá, òun náà ni ọ̀rọ̀ nípa ká hátìrà Ọlọ́run Al-Qur'an, ká há sórí, ká mọ̀ ní mímọ̀ tó dájú. Lóòótọ́ kò sẹ́ni tí ìgbàgbé ò lè mú. Àmọ́ Ọlọ́run ọba ọba àlekè ọlá sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, sanuqari'uk fala tansa. A kọ ẹ̀ ó mọ̀ ká, a kà fún ẹ, a mú ẹ ká. Tó bá sì ti ka, tó ti kọ́, la tansa, ò nígbàgbé mọ́. Ká há Al-Qur'ani sórí, èyí táwa náà rí pé Alhamdulillah lásìkò tá a wà yìí ń gbòòrò sí níbi ń gbé ká mọ fòrò àwọn ọmọ láti lọ há Al-Qur'an. Àwọn àfáà tó fẹ́ ṣiṣẹ́ ni wọ́n ti wà lọ́lọ́kan òjọ̀ kan tán ṣetán láti ṣàtìlẹ́yìn fáwọn mùsùlùmí, fáwọn ọmọ mùsùlùmí lórílẹ̀‐èdè wa ní káàkiri àgbáyé ni ó wà. Bẹ́ẹ̀ làwọn ẹni tó fẹ́ ṣàtìlẹ́yìn fún àwọn ọmọ báyìí níbi owó níná, níbi àmójútó, wọ́n ti wà lọ́lọ́kan òjọ̀ kan. Ọlá tí ń bẹ fún iṣẹ́ yìí níbi ká há Qur'an sórí, ọlá ò ní ń bẹ fún. Ọlá yóò kan ẹni tó há lákọ̀ọ́kọ́ náà, àwọn ẹni tó bí, àwọn ẹni tó ràn lọ́wọ́ tó fi há, àwọn olùkọ́ tí ń kọ́, àwọn ẹni tó ṣe ìrànlọ́wọ́ ètò bí gbogbo ẹ ṣe rọrùn fún wọn. Kódà ẹni tí ó bá wọn dá sí gan ó jẹnu ọlá náà. Ọlá tí ń bẹ fún àti àwọn ọ̀nà wo la máa ń gbà tí ó já sí ọ̀nà rọrùn tí a lè fi há al-Qur'an. Hifdul Qur'an fadluhu wa afdalu tariqihi. Ọ̀nà tó fi dájú tí èèyàn fi há al-Qur'an àti ọlá tí ń bẹ fún ká há al-Qur'an. Gbátàwọn afáfẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ wọ́n ní àkọ́kọ́ náà, ká há al-Qur'an ń mú òdodo ọ̀rọ̀ Ọlọ́run wá sí múṣẹ ni o. Ká há Qur'ani, ká máa rí àwọn lékè tí ń há wọn ní Qur'an, àwọn àfáà tí ń há wọn ní Qur'an, àwọn ọmọ tó ṣe tá àti há Qur'an, àwọn òbí tí ń fa àwọn ọmọ síbi tó gbé há al-Qur'an. Iṣẹ́ yìí àkójọpọ̀ rẹ̀ ń mú ọ̀rọ̀ Ọlọ́run ọba ìmúṣẹ rẹ̀ sí òdodo náà ní túmọ̀ fún wa. Nítorí ọba àlékẹ́ ọlá ní inna nahnu nazzalna dhikr wa inna lahu lahafidhun. Dájúdájú àwọn Ọlọ́run la sọ ìrántí kalẹ̀, Al-Qur'an là ń pè ní ìrántí, àwa náà la sì ṣàmójútó bí ó ṣe ní parẹ́, àwọn náà la ṣàmójútó bí ó ṣe ṣẹ́kù. Ọlọ́run ọba ọba àlékẹ́ ọlá, àlàyé tó ṣe, ọ̀rọ̀ tó sọ fún wa yìí, àwọn àfáà mú àlàyé wá lórí rẹ̀. Wọ́n ní fakama yuhfadhu al-Qur'an fi suturi kadhalika yuhfadhu fi sudur. Gẹ́lẹ́ bá ṣe ń mú al-Qur'an tá ń kọ́ kalẹ̀ ní nǹkan tí kò ní di gbàgbé, kíkọ tá ń kọ́ kalẹ̀ ni à ń dáàbòbò ń gbé kó má parẹ́ ni. Gẹ́lẹ́ bá ṣe ń rí ìdáàbòbò fún níbi kíkọ kalẹ̀ sórí àwọn ìlà, bẹ́ẹ̀ náà ni ìdáàbòbò ń wá fún Al-Qur'an níbi ṣíṣọ sínú gbáyà ń gbé kó má lọ. Falaw hawala insanun an yuharrifa ma fi suduri fayarudduhu al-hufadhu alladhina hafidhuhu fi sudur. Allahu akbar.
Wọ́n ní tá bá rí ọlọ́gbọ́n kan, elétekéte kan, ọlọ́gbọ́n kọ́gbọ́n, aláìgbàgbọ́ kan tó bá fẹ́ yí ọ̀rọ̀ alukur'an kó lórí bá ṣe kọ́ sórí ìlà, tó fẹ́ tún kọ́ sórí ìlà míì tí kìí ṣe lérí ọwọ́ tọ́lọ́wọ́n bá gbé kalẹ̀, tí kìí ṣe lérí ọwọ́ tánàbí fi ilẹ̀ sallallahu alayhi wa sallam, tí kìí ṣe lérí ọwọ́ táwọn sọ̀hábà gbà lọ́dọ̀ ànábì táwọn náà fi lò tán fi tú radiyallahu anhum. Ẹni bá fẹ́ dárú ọgbọ́n bẹ́ẹ̀ látàrí pé kíkọ ló wà, àwọn ẹni tọ́lọ́run ní pé kí wọ́n ha sínú ọkàn tí òfin ní parẹ́, àwọn sì máa dá padà fún lẹ́ẹ̀kan náà pé èyí tó sọ yìí kò sínú tí ń bẹ nínú Al-Qur'ani táwa ha, èyí tí ń bẹ ńlẹ̀ ta ha o, èyí tó gbé wá yìí, ìhun tọ́lọ́run sọ kọ́ nìyẹn, kò rí bẹ́ẹ̀. Wal-hafidhu lil-Qur'ani yuqimu bima yahfadhu al-hujjata ala al-mukhalifi idha istada'a al-maqamu ila dhalik. Ọlẹ́ni tó há al-Qur'an, èyí tó há nínú al-Qur'an tí ń bẹ pẹ̀lú ẹni yóò máa ràn án lọ́wọ́ láti lè máa fi ọ̀rọ̀ hàn gbogbo ẹni tí bá ń yapa sí ọ̀rọ̀ Ọlọ́run. Èyí tó há ní kò nídìí gbé mo ṣe fẹ́ lọ gbé Kùránì wá, yóò máa yọ jáde lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí ọ̀rọ̀ bá bùkátà ń pé ẹ fọ̀rọ̀ yé, ẹ jẹ́ kó mọ ibi tó wà, ẹ jẹ́ kó mọ ohun tí ń ṣe, ẹ jẹ́ kó mọ ohun tí ń sọ, ẹ fi hàn pé kò sí lérí ọ̀nà. Wal-Qur'anu hujjatun fi sadri hafidhihi anna dhahaba kanat ma'ah. Wal-Qur'anu junnatun fi sadri hafidhihi. Wọ́n ní kẹrí al-Qur'an junna, irinṣẹ́ tí í máa ń dáàbò bò yàn. Ṣe rí àwọn kinní tí àwọn ẹni tó lójú ogun máa ń wọ̀ ni, tí wọ́n máa fi ń wá ìdáàbòbò kúrò níbi kí ọfà kó má bà wọ́n, àbí kí ọta àbọn kó má bà wọ́n. Bó ṣe jẹ́ ìdáàbòbò fún wọn ni, bẹ́ẹ̀ náà l'Al-Qur'ani ó jẹ́ fún gbogbo ẹni tó rí há. Àyè yòówù tó lè dé ló ti máa ní ó máa lo irinṣẹ́ rẹ̀ tó gbé lọ́wọ́. Wọ́n ní tó bá ṣẹlẹ̀ wípé bóyá wọ́n túlà sí èèyàn, lápèjúwe ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ló ń dọ̀ wá dẹni tí wọ́n dá dúró, àbí tí wọ́n mú mọ́lẹ̀, àbí tí wọ́n gba Kùránì lọ́wọ́ ẹ̀ pé ò sì ní rí kà, wọ́n gba tọwọ́ ẹ̀ ni, wọ́n lè gba tinú gbáyẹ̀, wọ́n lè gba tèyí tí ń bẹ lágbárí ẹ̀, yóò sì máa kà á ní gbogbo ìgbà. Bó bá gbàgbé ọ̀kan kò ní gbàgbé omi. Àtàrà híhá ni ó ti máa ráǹfààní yẹn gbé irinṣẹ́ tiẹ̀ tó lè lò láyìíká yìí tó wà ní. Pàápàá jùlọ ẹni tó fẹ́ fi hàn kírun àbẹ́ni tí ń kírun fún rẹ̀. Wọ́n ní náà ló fi já sí pé gbogbo ẹni tó bá hal Qur'an kò sí bó ṣe fẹ́ ṣe, yóò máa rí nǹkan kan náà nítorí pé yóò sáà kírun. Àbára alálùkùránì tó yìí kírun ni yóò sáà kírun. Lópin ìgbà tó fẹ́ máa kírun yóò sáà máa ka nǹkan, kò fẹ́ wo tíra kó tó máa kà á. Bẹ́ẹ̀ náà lẹni tó bá sì fẹ́ràn àti máa kírun yóò fẹ́ràn àti ha Qur'an, nítorí pé kò sáà ní máa fi nǹkan kan náà fi máa kírun gbogbo ìgbà. Nígbà tó yẹn gbọ́ ọ̀rọ̀ yìí pọ̀, ó sì gbọ́dọ̀ máa mú bí kò máa mú lọ́hùn díẹ̀díẹ̀, òun náà ó sì máa ha díẹ̀díẹ̀ tí yóò fa sábàbí tí yóò fi nílọ síwájú nínú híhá al-Qur'an. Lábẹ́ eléyìí, ẹ̀yin jàmáà, ká há al-Qur'an, a lè gbé gbogbo yìí tá a sọ yìí ní ìtìsíwájú, a sì ti lè pè ní pé lára àwọn ọlá tí ń bẹ fún ni, àwọn àǹfààní tí ń bẹ fún ni. Ṣùgbọ́n àwọn olùmọ̀ wọ́n tún wá kó àwọn àǹfààní náà, wọ́n kó jọ, wọ́n yọ jáde ní pé ọlá tí ń bẹ fún kí a ha Qur'an, àǹfààní tí ń bẹ fún kí a ha Qur'an, ìdùnnú tí yẹn fẹ́ padà rí níbi ń gbọ́ ha Qur'an. Àkọ́kọ́, hifdul Qur'ani sunnatun muttaba'a. Wọ́n ní kẹrí ká ha al-Qur'an, ìlànà ànábì kan ni tó yẹ káwa mùsùlùmí ká máa tẹ̀lé. Àgbékalẹ̀ ní látọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó pè wá sí di rẹ̀, táwọn èèyàn sì ti ń ṣe látojú ayé rẹ̀. Òun náà ló sì la Islam kó níbi ìparun. Nígbà táwọn àwọn Sahaba radiyallahu anhum tí wọ́n fi lọ jagun Uhud, tó fi pa ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé ń bẹ̀, àwọn tó há Kùránì ń bẹ̀nu wọn. Ah, báwọn sàábé ṣe ń kó lọ yìí, Kùránì ò gbọ́dọ̀ dín ohun tí ó parẹ́ o. Àwọn tó kù náà, ẹja kó wọn jọ, ká tètè máa da ohun tí ń bẹ lọ́dọ̀ wọn, ká tètè máa dà kalẹ̀ síbì kan. Bàbá rẹ̀ ni tó hàngbà náà ní kọ́, báwo ní bá ti rí? Anábì fún rẹ̀ qad hafidha al-Qur'an al-Karim, bal wa kana yuraji'uhu Jibrilu alayhi salatu wassalam fi kulli sana, kama fi Muslimin an Fatimata radiyallahu anha an an-nabiy sallallahu alayhi wa sallam inna Jibrila kana yu'ariduhu bil-Qur'ani kulla 'amin marratan wa innahu 'aradahu bihi fil 'ami marratayn. Wọ́n ní ànábì fún rẹ̀ kíkí àtọ́lá kó máa bá ó há al-Qur'an. Ihun tí ànábì bá ṣe, tíyẹn bá ṣe ṣe mọ̀ gbó lọ́lá. Ànábì ò ní ṣe nǹkan kan àfi tí nǹkan náà bá lọ́lá, àti pé yóò ha yìí náà ní bí ò bá ha, báwo ló ṣe fẹ́ jíṣẹ́? Nínú àwọn ìgbà wa sì ni wípé ànábì kì í kọ nǹkan, kò sì lè ka nǹkan nù òwe. Báwa ṣe ń ka nù òwe yìí, kò lè kà á àfi híhá. Ànábì sallallahu alayhi wa sallam ó ha al-Qur'an. Abáàrẹ ni tó ha Qur'an yájá sí gbóntọ̀ mú ń gbé ẹsẹ̀ rẹ̀ lórí ìlànà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, ànábì kíkà tó la kó máa bá a máa ṣe ìrántí ohun tó há, èyí tá ń pè ní revision. A máa ṣe àkàtúnkà rẹ̀ níbi ẹni tí ń rántí tí ò fẹ́ kó gbàgbé. Kódà gan Malaku Jibril alayhi salam a máa wá láti wá gbọ́ al-Qur'an lẹ́nu ànábì sallallahu alayhi wa sallam pé ó yá kàákì wọ́n gbé ṣòwò gbàgbé nínú gbóhùn làfà rẹ̀. Ẹgbà wá wá látọ̀dọ̀ yàlá wa Fatima radiyallahu anha nípa ànábì sallallahu alaihi wasallam lọ́dọọdún Jibril máa ń sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan láti fi gbọ́ Qur'an látòkè délẹ̀ lẹ́nu ànábì sallallahu alaihi wasallam. Àmọ́ nígbà tó di inú ọdún tí ó fi padà kó láyé, ẹ̀ẹ̀mejì ló wá tó wá gbọ́ Qur'an lẹ́nu rẹ̀. Hifdhul Qur'ani yunji sahibahu minan nari. Anábì sallallahu alaihi wasallam ó jẹ́ àmọ́ pé ká ha al-Qur'an yóò la gbogbo ẹni tó ha kó níbi ìyà náà. Híhá Qur'ani lára àwọn sábàbí tí yóò fi ní mọ ìyà náà ni fẹ́ni tó bá gbìyànjú rẹ̀ o. Ẹ̀rọ àwọn ẹlòmíràn ní ọ̀nà pọ̀ tó wà àlùjánnà, nínú àwọn ọ̀nà tó lọ́lá ní ká ha Qur'an. Ẹni tó bá rí ha ó kọjá ẹni tá a fi ń ṣeré o, nítorí pé nǹkan ńlá ní bẹ pẹ̀lú rẹ̀. Bó bá tẹ̀ níbi tó bá kù sí, bẹ́ ṣe ń fojú ibi tó kù sí fi wò, kẹ́ máa fojú ọlá tí ń bẹ pẹ̀lú rẹ̀ náà fi wò. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kíkẹ́ àtọ́lá kó máa bá ó ní law jama'a al-Qur'an fi ihab ma ahrafahu Allahu bin nar, ma ahraqahu Allahu bin nar, law jumi'a al-Qur'an fi ihabin ma ahraqahu Allahu bin nar. Ànábì sallallahu alaihi wasallam jẹ́ ká mọ̀ pé tí wọ́n bá kó al-Qur'an jọ sínú àyè kan ní Qur'an wà lódìdí ń bẹ̀, Ọlọ́run ọba kò ní fi iná fi jó àyè ni, kò ní fi iná fi ba àyè ni jẹ́. Bó jẹ́nu gbá kan la kó sí ni, bó jẹ́nu ìwọ̀n kan la kó sí ni, bó jẹ́ ara èèyàn kan ló wà ní, ó túmọ̀ sí pé iná ò ní jó àyè ni, kò ní jó ara ni, fún àpọ́nlé tí ń bẹ fún ọ̀rọ̀ Ọlọ́run. Bákan náà, annahu tunalu bihi shafa'atu kama fil hadith iqra'u al-Qur'ana fa innahu ya'ti yawma al-qiyamati shafi'an li ashabihi. Jama'a, híhá al-Qur'ani yóò fa sábàbí tí yóò fi rí ìpẹ̀ ṣe tó bá dijọ́ gbìndẹ̀ al-qiyama. Qur'ani yóò jẹ́ sábàbí tọ́lọ́run fi mójúkò nù àṣìṣe ẹni tó rí há látayé, lókùnmá tí àṣìṣe náà kò bá di ọ̀rọ̀ mọ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀. Èyí tó bá jẹ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀, ó di dandan k'Ọlọ́run ọba kó gbà padà fẹ́ni tó lẹ́tọ̀. Nínú gbà Nabi sallallahu alayhi wa sallam ó ní iqra'ul Qur'an, ẹ ka al-Qur'an, Lákàtúnkà ẹ̀ka púpọ̀, nítorí pé kíka rẹ̀ tẹ́ ń ka ni yóò sọ yín di ọ̀rẹ́ rẹ̀, yóò sọ yín di alálùkùránì. Nítorí pé tó bá dijọ́ gbé ní alkiyama, Ọlọ́run ó sọ Kùránì di ẹ̀dá tí yóò máa ṣìpẹ̀ fún àwọn ẹni tó jẹ́ ará Alukùránì, àwọn tó jẹ́ alálùkùránì, Kùránì ó ṣìpẹ̀ wọn kó níbi ìyà. Inna al-Qur'ana yarfa'u sahibahu fil janna darajat. Aw inna al-Qur'ana yarfa'u sahibahu fil jannati darajatin kama fil hadith. Gbogbo ẹni tó jẹ́ alal-Qur'an, nígbàtí Ọlọ́run bá tó ètò fún tí Qur'an ṣìpẹ̀ rẹ̀ tán, tọ́lọ́run gbà lẹ́rú tó padà dèrò àlìjánà, nínú àlìjánà fúnra rẹ̀ Qur'an ó tún máa jẹ́ sábàbí tí ó tún máa fi ní ipò fi kún ipò. Àwọn ìpele tọ́lọ́wọ́n bá fẹ́ tó àwọn alal-Qur'ani sí ó pọ̀, ó tayọ ìpele ń pé mo jẹ́ mùsùlùmí, mo máa ń kírun, mo máa ń ṣe dáadáa, mi ì ṣàbòsí, mi ì ṣẹbọ. Alal-Qur'ani ìpele tí òkè ló wà. Nítorí gbà Nábì sallallahu alaihi wasallam ó ní yuqalu li sahibil Qur'ani yawmal qiyamati iqra warqa warattil kama kunta turattil fi dunya fa inna manzilataka inda akhiri ayatin taqra'uha. Wọ́n ní tó bá dijọ́ gbé alkiyama, á rí ìmọ̀ o, ìmọ̀ pọ̀ ta fẹ́ rí lálkiyama. Nínú ẹ̀, wọ́n mọ̀ sọ fún gbogbo ẹni tó jẹ́ alal-Qur'ani pé iqra, maka, kìí ṣe ìdánwò, ẹ̀yẹ ni o, àpọ́nlé ni o, maka al-Qur'an warqa, kò sì máa ga sí nípò, warattil kama kunta turattil fi dunya, ọ̀yá maka alákàtúkà bó ṣe ń kà ń gbà tó wà láyé tó fi lẹ́ ń gbà kan, fa inna manzilatak, àyè rẹ̀ gíga rẹ̀ lẹ́ni inda akhiri ayatin taqra'uha, bó ṣe pọ̀ tó fi kan àyà kẹyìn tó kà tọ́lọ́run fi ní pé kó dánu dúró, bẹ́ẹ̀ náà ni bó ṣe pọ̀ sí yẹn náà ló fi ga sí. Ọmọ sọ bẹ́ẹ̀ falal Qur'an níjọ́ gbé dàlkìyàmà. Èyí tó dájú, ọmọ tó gba bákò oṣù oríire láyé yóò kírun, yóò gbàwẹ̀, wọn ní sọ bẹ́ẹ̀ fún wọn ń gbé mọ kàlífù tó ga tó fi gba báàkì. Èyí tó dájú, wọn ní sọ bẹ́ẹ̀ fọlọ́wọ́ ẹni tí ń ṣe sàárà, wọn ní sọ bẹ́ẹ̀ fún ẹni tí ń yan náfìlà, wọn ní sọ bẹ́ẹ̀ fún òun náà wà àlùjánnà, àmọ́ wọn ní sọ bẹ́ẹ̀ fún. Àmì ẹni tí ń ka Qur'an, wọn sọ bẹ́ẹ̀ fún. Jájá gbé gbogbo ẹ̀yin alálù Qur'an, akínyìn kò ríire kalẹ̀ o. Ọlọ́run ní gbà kó lọ́wọ́ yín, Ọlọ́run ní sọ yín dẹni tí irú àpọ́nlé bẹ́ẹ̀ ò ní padà tọ́ sí lálùkìyàmà. Bákan náà, nínú àwọn àǹfààní àti ọlá tí ń bẹ fún káhá al-Qur'an jama, annahu ju'ila ta'dhimu hamilihi min al-adillati ala ta'dhimi Allahi ta'ala. Wọ́n ní nínú ìgbé títóbi fún alal-Qur'an, mímọ̀ gbígbọ̀ngbà àti títóbi tí ń bẹ fún alal-Qur'an yóò máa jẹ́ àmì pé onítọ̀hún mọ títóbi Ọlọ́run. Ìmọ̀ gbé títóbi fún alal-Qur'an ni ó máa túmọ̀ sí ìmọ̀ gbé títóbi fún ọba tó ní al-Qur'an fúnra rẹ̀, tó wá fi Qur'an fi kẹ́ onítọ̀hún. Nítorí gbà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna min ijlalillahi ta'ala ikrama dhishiba al-muslim wa hamilil Qur'ani ghayril ghali fihi wal jafi anhu wa ikrami dhi sultan al-muqasit. An nínú ìmọ̀ ṣe dásákì Ọlọ́run, ìmọ̀ gbé títóbi fún Ọlọ́run, ìmọ̀ gbé Ọlọ́run ọba ga ń bẹ nínú rẹ̀ ká máa ṣe àgbéga fún gbogbo ẹni tó bá ti jẹ́ àgbàlagbà tó ti yọ ewu lórí, èèyàn ní pé tó ti ní orun funfun, ẹni tó ti dàgbà, ká máa ṣàpọ́nlé àgbàlagbà mùsùlùmí. Mùsùlùmí àgbàlagbà ẹni àpọ́nlé ni, ká máa gbé sípò àpọ́nlé, ká máa fún ní ọ̀wọ̀. Àfẹ́sọ́dọ̀ Ọlọ́run o, àfẹ́sọ́dọ̀ ànábì o, àfẹ́sọ́dọ̀ màlẹ́kà o, àmọ́ ká máa pọ́nlé. Ìmọ̀ pọ́n àgbàlagbà lé ń bẹ lára ìmọ̀ pọ́n Ọlọ́run ọba lé, wọ́ ibẹ̀ nù hadith. Bẹ́ẹ̀ náà ni ìmọ̀ pọ́n àwọn alálùkùránì lé ń bẹ lára ìmọ̀ pọ́n Ọlọ́run ọba lé. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tó bá jẹ́ apàṣẹ, Bí ọba, bí ọ̀gá tí ń ṣe déédéé, ká máa pọ́nlé, ń bẹ lára ń gbé à ń pọ́n Ọlọ́run ọba lé. Inna hafadhatul Qur'anil Karim hum ahlullahi wa khassatuh. Wọ́n ní dájúdájú gbogbo àwọn ẹni tó jẹ́ alal-Qur'an, àwọn lára ilé Ọlọ́run, àwọn lẹ́ni ẹ̀ṣà Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wá nínú hadith Imam wa An-Nasa'i àti Ibn Majah àtàwọn ẹlòmíì tó yàtọ̀ sí wọn, àwọn náà gba ìgbà wáyé wá láti inú hadith Anas ibn Malik radiyallahu anhu, nígbà anábì kíkẹ́ àtọ́lá kó máa bá ó ní inna lillahi ahlina minan nas. Dájúdájú Ọlọ́run ọba ó ní àwọn ará nínú àwọn èèyàn, ọba tí kìí ṣe èèyàn. Báwo ló ṣe ní àwọn ará? Báwo ló ṣe láwọn èèyàn tiẹ̀, àwọn tó dàbí ẹbí fún? Ọlọ́run ò bímọ, èèyàn kan ò bí òun, kò níyàwó, kò níbàtàn, kò lánàá, ó ṣe wá lẹ́bí? Àwọn sọ̀hábà wa ní àwọn ta ni ẹbí Ọlọ́run, aráalé Ọlọ́run, àwọn ta làwọn tọ̀hún? Anábì sallallahu alayhi wa sallam ó ní ahlul Qur'an hum ahlullah, àwọn ahlul Qur'an níbi híhá, mímọ̀ ká, mímọ̀ ká lóòrèkóòrè, àwọn gangan ní ará Ọlọ́run, wa khassatuh, àwọn lẹ́ni ẹ̀ṣà Ọlọ́run, àwọn ẹni ẹ̀ṣà. Ọmọ yín tó há Qur'an, ẹgbàá lẹ́ni ẹ̀ṣà, ẹpọ́nlé, ẹgbẹ́ títóbi fún Ọlọ́run lára ẹ̀. Bẹ́ẹ̀ bá ń dà á pè tẹ́ ẹ̀ lárúkọ ọmọ lérí, Ọlọ́run lẹ́ ń pọ́nlé, kì í ṣòun náà, Al-Qur'ani lẹ́ ń pọ́nlé. Ẹ bá ń fi ọ̀wọ̀ wọ́ tẹ́ ẹ̀ mọ́ sọ kó gbé ke sórí lọ pọ́n mi wá, Al-Qur'ani lẹ́ ń pọ́nlé. Bíi ti kí bàbá mọ̀ bí ọmọ ń ṣe kọ́ o, bíi ti kọ́ mọ́ wúlò fóbi kọ́ o, bíi ti kọ́ mọ́ ṣẹ̀ká mọ́ bá wí kọ́ o, àmọ́ àpọ́nlé kó wà, iyì kó wà, ká ṣe lẹ́ni ẹ̀ṣà bọ́lọ̀ wọn bá ṣe ṣe lẹ́ni ẹ̀ṣà, yóò mọ̀ bẹ lára ń pé àwa náà lákàkún fọ́lọ́hun, alákàkún fọ́rọ̀ Ọlọ́run, ẹni àkàkún làwa náà pẹ̀lú. Inna hafadhata al-Qur'ani aw inna hifdha al-Qur'ani al-Karim sababun li rif'at fi dunya wal akhirah. Liqawlihi sallallahu alayhi wa sallam inna Allaha yarfa'u bihadha al-kitabi aqwaman wa yada'u bihi akharin, rawahu Muslim. Wọ́n ní kẹrí al-Qur'an, Allahu akbar, híhá al-Qur'an ìmọ̀ ń fúnyàn ní ipò láyé ni àti lálkìyàmà àti sọ́lẹ̀ kan ọ̀nà míì lọ́lọ́wọ́ lànàbí tó gbégbà wáyìí sallallahu alayhi wa sallam, ìmọ̀ ń gbèyàn ga, ìmọ̀ ń gbèyàn dókè àgbà, ìmọ̀ ń ṣèyàn lẹ́ni ọlá. Ní gbé ànábì sallallahu alayhi wa sallam ó ní ṣe rí tíra yìí, al-Qur'an yìí, Ọlọ́run a máa fi gbé àwọn ẹnìkan ga látàrí dídìmọ̀ tí wọ́n dìmọ̀ àti mímọ̀ ha àti mímọ̀ ká àti mímọ̀ lò, yóò sì máa rẹ̀ àwọn ẹnìkan lẹ̀ nítorí pé wọ́n jìnnà sí wọn ní lápọ̀nlé, wọn ní nípò, ẹnu wọn ní tọrọ, ọ̀rọ̀ wọn ò ní tó, ọwọ́ wọn ò ní tó ẹnu, ìdààmú ó pọ̀, ọ̀n ṣàì ọ̀n pọ́n Kùránì lé wọn, lákàkún fún Kùránì, wọ́n jìnnà sí Ọlọ́run bá wá jìnnà sáwọn náà. Àwọn ẹni tó dìrọ̀ mọ́, tán kàákún, tán pọ́nlé, tán dìmọ́, tán lò, Ọlọ́run sì máa gbé wọn ga. Ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Naam. Bákan náà mímọ̀ hal Qur'an ń bẹ nínú àwọn nǹkan tí Ọlọ́run bá fi gbé ọlá fún àwọn ẹnìkan ju àwọn ẹnìkan lọ. Ẹ̀yin náà wo Ànábì sallallahu alayhi wa sallam, ó ní ya ummul qawma aqra'uhum li kitabillah. Bàbá kírun ńgbà tásìkò òrùn bá tó, ta fẹ́ kírun jama, ta ní ó bọ́ síwájú? Ẹni tó fi há Kùránì jù ló yẹ ká gbé síwájú. Àṣẹ ni látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Àwọn ká máa ṣe kéé táwé náà, òun nìkan kọ́ ló mọ kéwù, gbogbo aná la kéwù. Bẹ́ẹ̀ kọ́, àsọ gbogbo akọ́ la kéwù. Ọlọ́run ní pé kóun rí hájú ẹ̀yìn lọ. Ẹgbọ́n ọlá tí Ànábì rìsẹ̀fì fún ẹgbẹ́ fún kéèta ò gbọ́dọ̀ débẹ̀, ìbínú eré ò gbọ́dọ̀ débẹ̀, ìgbóná ọkàn ò gbọ́dọ̀ débẹ̀. Kò dìgbà tóun náà bá sọ pé náà èmi mo mẹ́rí tí èmi mo lẹ́tọ̀ọ́, èmi mo gbọ́dọ̀ bọ́ síbẹ̀, láàláàlá, ẹ nídìí kẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yẹ tẹ̀lé ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam.
Ẹ gbọ́lá fẹ́ni tọ́lọ́run ọba gbọ́lá fún. Náà ló fà tẹ́ bá fẹ́ yan imam, ẹ béèrè fún ẹni tó há Qur'an. Òun ló yẹ kó já ṣáájú tí ó mọ̀ fi yàn jọ́sìn. Bákan náà, Anabi sallallahu alayhi wa sallam ó tún jẹ́ ká mọ̀ gbogbo àwọn alal Qur'an wọ́n ń bẹ pẹ̀lú àwọn ẹni rere ni o, láwọn ẹni ńlá, àwọn ẹni pò ńlá. Ó ní almahiru bil Qur'ani ma'a safaratil kiramil barara, hadithu muttafaqun alayhi. Wọ́n ní gbogbo àwọn ẹni tọ́lọ̀ wọn bá ní pé kí Qur'ani wọn jágara tí wọ́n ha tó jókòó pa tán ká lóòrèkóòrè, wọ́n máa bẹ ní sáfù kan náà pẹ̀lú àwọn màláíkà alápọ̀nlé. Ta ni ìwé òwú bàbá ó bá wù yín aago tí lọ, wallahi ẹ ha Qur'an tẹ bá nígbìyànjú, tó bá wù yín ni o. Màmá, ó rọrùn kẹmọ́ àhà tán, èyí tẹ bá fi ha náà, ìbá èyí tẹ bá ha náà, ipò ẹ̀ lọ́lọ́wọ́n bá fún yín, ẹ fòrò ọmọ. Nítorí pé nínú àwọn ọlá tí ń bẹ fún ká ha Qur'an, ẹnu ò tí ì bá tán. Ọlọ́run fẹ́ ṣìpẹ̀ àwọn ọmọ alálùkùránì fẹ́ ṣìpẹ̀ àwọn òbí, ó fẹ́ ṣìpẹ̀ àwọn èèyàn kan nínú ẹbí, nídìílé ìyá, nídìílé bàbá, kò gbọ́dọ̀ fòwádà. Ọlọ́run fẹ́ dé adé ọlá fún àwọn ẹni, àwọn òbí ọmọ tó há alukur'an. Yàjá sí pé ta bá gbìyànjú o, oore ó tọ́ sáwà náà. À ń padà bọ̀ lẹ́yìn ìsinmi ráńpẹ́ ìgbà yìí.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Jama, tá bá sọ̀rọ̀ nípa híhá al-Qur'an, hadith kan wà tí Ọlọ́run ní pé ń bẹ lára àwọn hadith àkọ́kọ́ tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń kọ́ nílé kéwú. Alal-Qur'an tí ń kọ́yàn ó ju ẹnikẹ́ni lọ lọ́dọ̀ Ọlọ́run, torí ànábì kò ponú tó fi sọ̀rọ̀ o, kò sì sọ̀rọ̀ kókó jẹ́. Ó ní khayrukum, ẹni tó fi dáa jù nínú yín, tó lóore jù, ẹni tó lóore jù, khayrukum, táàrẹ́ ni tó lè bá àfẹni tó dàbí rẹ̀ àbẹ́ni tó jù lọ. Man ta'allama al-Qur'an, òun lẹni tó kọ́ al-Qur'an, wa 'allamahu, títún kọ́ ẹlòmí. Tó bá ti wá rí bẹ́ẹ̀, àní àní ò sí, ọlá tó ju ọlá lọ ní bẹ fún ká há al-Qur'an, ọlá tó ju ọlá lọ ní bẹ fún ká há al-Qur'an.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu.
Nínú àwọn ẹgbà wa, Anábì sallallahu alaihi wasallam sọ fún wa pé tó bá dijọ́ gbé ní alkiyama, wọ́n mọ̀ sọ fún alal-Qur'an, Ọlọ́run sọ fún àwọn màláíkà ń gbé ẹ̀pẹ̀ ìyá àti bàbá rẹ̀ tí wọ́n bí, tán bá ti lè tán sórí ìlànà la ilaha illallah, ṣé mùsùlùmí ni wọ́n, wọ́n ń kírun, ṣé wọ́n ní kùdìẹ̀kudiẹ mí ìyá fi ẹ̀, ẹ bá mi gà wọ́n sáyè kan kẹ́ dé wọn ládé. Adé, ẹ̀yin náà mọ̀, ẹwà àwọn ọba wa nílé ayé, ẹ sáà ráwọn adé tí wọ́n ń dé, àwa lè fi tayé fi wé tàlùkìyàmà. Ọlọ́run ní wọ́n dé wọn ládé kan, ìmọ́lẹ̀ adé náà ó ju ìmọ́lẹ̀ òòrùn lọ nígbà tá wà láyé, níbi tí yóò yá ìdé, níbi tí yóò ní mọ́lẹ̀ dé, níbi tí yóò ní ọlá dé. Tẹ́ bá wá ń kó owó kan jáde lé ní tẹ́ ń na lé ọmọ lérí, ṣẹ́yìn náà ti gbà pé ẹ̀ nánà dànù. Gbogbo ìgbà tí bá ń sọ bisimilahi Rahman rahim, qul huwa Allahu ahad, alif lam ra, hamim, tabaraka alladhi nazzala al-furqana ala abdihi liyakuna lil alamina nadhira. Gbogbo ìgbà tí ń ka àwọn aya al-Qur'an lọ́lọ́kan òjọ̀ kan bẹ́ẹ̀, arafi kọ̀ọ̀kan yóò mọ̀ gbalada 10. Wad-dalu ala al-khayri kafa'ilihi, Ẹni tó tọ́ka yẹn lọ síbi iṣẹ́ olóore, òun náà ó ṣe déédéé ẹni tó ṣiṣẹ́ náà ni, wọ́n jọ ń gba aládàá kan náà ni. Àfa ó gbà nítorí pé òun ló tọ́ka rẹ̀ níbi kíkọ́, òbí ó gbà nítorí pé òun ló tọ́ka rẹ̀ níbi fífòró, tó bá tó wá náwó lé lérí. Abẹ́ni tó náwó lé lérí náà ó gbà nítorí pé òun ló ràn án lọ́wọ́ ló fi rí ṣe. Abẹ́rẹ́ nǹkan báyìí, tó bá jẹ́ ń pé ọlá tí ń bẹ fún Quran, àtọ́lá tí ń bẹ fún alal Quran, àtọ́lá tí ń bẹ fún ẹni tó há al-Quran ni, bá a ṣe lè ròyìn ọlá Ọlọ́run ọba tán, bẹ́ẹ̀ náà la lè ròyìn gbogbo ohun tó dìrọ̀ mọ́ al-Quran ní ọlá tán. A lè ròyìn ibi tí ọlá Ọlọ́run pín sí, bẹ́ẹ̀ náà ni ọlá tí ń bẹ fún Quran àti kíkà rẹ̀ àti kíkà rẹ̀ àti lílò rẹ̀, a lè ròyìn ọlá náà pín. A kàn sọ àmẹnukó yìí náà ni. Díẹ̀ tá sọ yìí ó tó fún gbogbo ẹni tí bá ń fẹ́ láti rìn síwájú. Kọ́lọ́run bá kó ṣe ní ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Jàmáà, kí wá ní àwọn ọ̀nà tá a lè gbà fi há al-Qur'an? Alákọ̀ọ́kọ́, ọ̀nà àkọ́kọ́ a pè ní alhifdhu tasalsuli, èyí tá a fẹ́ máa há ní ṣísẹ̀ntẹ̀lé tíntìntín. Bóyá mi ń lọ lékéwú títí mo fi dàgbà, mo wá gbọ́ nípa ìró tí ń bẹ fún, mo wá gbọ́ ìró tí ń bẹ fún ọlá al-Qur'an. Ah, èyí kò ní fòmí dá, èmi náà fẹ́ gbìyànjú. Ẹ̀yìn ẹlòmíì ó ti sọ pé, ah, kò rọrùn Quran ní àwọn bọ́ sí díẹ̀ báyìí yé bẹ́ẹ̀ kọ́, kò lè tó yẹn, kò lè tó yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń gbé sọ́pọlọ tí kìí ṣe ń gbà wà lágbé kalẹ̀, léyìí tí ò sí léde wa. Àwọn ọmọ tí ń, àwọn òbí mi ọmọ tó mi náà ẹ fẹ́ dọmọ láàmú ni, kò lè lọ léwe, kó lọ lé kéwú. Ihun tí há léwe kìí ṣe tìyẹ, kìí ṣe dèyẹ, kìí ṣe dè bàbẹ́. Báwo ni kò lè há ti Al-Qur'an? Ọba tó dá àwọn èdè tọ̀hún náà, òun náà ló ní Al-Qur'an. Al-Qur'an sì ní Ọlọ́run mọ́ fi ń ṣe gbogbo ohun tó kù rọ̀ ni. A máa sá fún Qur'an, a sì máa há àwọn nǹkan míì sórí. Ẹwà ìmọ̀ àwọn propriété nínú mathematics, nínú physique, nínú SVT. Ẹwà ìmọ̀ye àwọn roman tí yẹn ń kà nítorí gbó fẹ́ lọ bac littéraire. Àyìnmáyé ẹwà àwọn filière bó ṣe pọ̀ rẹpẹtẹ, gbogbo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ kò sí lédè ìyá wa, kò sí lédè bàbá wa. Èèyàn lásán tí ò lè la ọpọlọ wa kókó nǹkan sí, tí ò ní ìrànlọ́wọ́ kan tí ó ṣe fún wa, Ọlọ́run tó wá fẹ́ fi rọ̀ wá lọ́rùn ọ̀rọ̀ rẹ̀ á máa wá sá fún. Ọ̀nà pọ̀ tá lè gbà fi hal Qur'an pẹ̀lú rọrùn tí ò ní múdàmú kan dání. Ọ̀nà àkọ́kọ́ òun ni kí ẹ máa lọ ní àyà kọ̀ọ̀kan, àyà kọ̀ọ̀kan, àyà kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí àwọn olóye ọlọ́gbọ́n tí wọ́n mọ̀ nípa iṣẹ́ yìí, gẹ́gẹ́ bí àwọn ọ̀nà tí wọ́n là fún wa. Wọ́n ní kí èèyàn máa há àyà kọ̀ọ̀kan. Àkọ́kọ́ ohun tí èèyàn fẹ́ ṣe ni pé lọ́wọ́ àáfàá tó mọ Kùránì kà tó fẹ́ kọ́ ẹ̀. Tí èèyàn bá ti ha pọ̀lú àyìnmọ́ pè dáadáa, ní mọ́ kó báyàn. Wẹ́ni tó máa kà kó kọ́ ẹ̀. Wọ́n bá ka àyà kan fún ẹ, tó bá ka, àwọn àfáà ní ọgbọ́n tó lè dá ni pé jókòó síwájú Alukur'ani báyìí, kó ṣí Kùránì ẹ̀ kalẹ̀ báyìí. Bismillahir Rahmanir Rahim. Wadh-dhariyati dharwa. Wadh-dhariyati dharwa. Wadh-dhariyati dharwa. Bó ṣe ń pè bẹ́ẹ̀ nígbà 20. Tó bá pè bẹ́ẹ̀ nígbà 20 tán, wá ti tíra. Bismillahir Rahmanir Rahim. Wadh-dhariyati dharwa. Wadh-dhariyati dharwa. Wadh-dhariyati dharwa. Ṣe bẹ́ẹ̀ nígbà 20 bákan náà. Kó tó tún ṣí, kó tó tún kà lẹ́ni tí ń wò lẹ́mẹ̀ẹ́wàá. Bóyá o ti ṣí gbólóhùn kan wò, bó ṣe ń wò yẹn yóò ta sí ẹ lọ́pọlọ. Kó tó tì í, kó tó ṣe mẹ́wàá bẹ́ẹ̀, kó kó mẹ́, kó bọ́ sí àyà kejì.
Nígbà tó bá fi ṣe bẹ́ẹ̀, àyà àkọ́kọ́ ó jókòó. Ṣíṣẹ́ bẹ́ẹ̀ kan náà kó tó bọ́ sórí àyà kejì. Falhamilati wiqara, falhamilati wiqara, falhamilati wiqara. Kó tó tún kankan náà ṣe lórí àyà kejì. Tó bá parí àyà kejì, mú àyà kíní pọ̀lú àyà kejì, kó kà wọ́n. Wadhariyati dharwa falhamilati wiqara, wadhariyati dharwa falhamilati wiqara. Ṣe bẹ́ẹ̀ lẹ́mẹ̀wá, wá tí kó kà bẹ́ẹ̀ lẹ́mẹ̀wá, kó ṣí kó bọ́ sórí àyà kẹta. Wá ṣe bẹ́ẹ̀ tó bá pé àyà márùn-ún, má kọjá àyà márùn-ún. Àwọn onímọ̀ wọn ní man hafidha al-Qur'an khamsan khamsan lan yansah. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, ẹni tó bá mú àyà márùn márùn tí ò mú ju márùn lọ, tí fi ń ha àyà márùn márùn, kí márùn náà jókòó kó kalákàtúnkà, kódà kó fi yan náfìlà lóru kílẹ̀ tó mọ́, kó tó mú márùn míì lọ́la, ó ní gbàgbé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Gẹ́gẹ́ bí gbólóhùn Ọlọ́run tó ní sanuqri'uk fala tansa, bó ṣe sọ́fà Nabi sallallahu alayhi wa sallam, àdéhùn náà ó sì máa kọjá lọ, yóò sì máa ṣẹlẹ̀ lórí gbogbo ẹni tó bá nígbìyànjú pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ara àwọn ẹni tó ṣe wípé fáyìmọye ọdún wọ́n ń ka Al-Qur'an tó yẹ pé ààrí pé wọ́n ṣì nǹkan kan pè rí. Bàbá wa Sheikh Imam Dr. Abdulrahman bin Abdulaziz As-Sudais, Ọlọ́run kí ó bá wa lọ́ra ẹ̀mí àti gbogbo àwọn àfa onímọ̀ alal-Qur'an àti gbogbo ẹni tó gbé àsíá Islam àti dáwà lọ síbi Islam dání. À ń ka ìwé kan níjọ́ kan nínú àwọn nǹkan tí àwọn ìwé ìròyìn gbé jáde. Wọ́n ní lára àwọn ìmáàmù, lára àwọn ìmáàmù, gẹ́gẹ́ sí pé kìí ṣe àwọn nìkan. Ṣé mọ̀, wọ́n ní bọ́lọ̀ bá mọ̀ ká jẹ́ kéèyàn mọ̀ yínníyínní kó bá lè ṣe mí. Lára àwọn ìmáàmù tó gbìyànjú pẹ̀lú Quran, Imam Sudais jẹ́ kan. Wọ́n fi ọdún 10 fi àwọn èèyàn fi kírun ní mọ́sálásí Haram ní Kaaba. Fún ọdún 10, wọ́n á fi àyà kan pè kan rí, wọ́n á dúró kan lọ sùn kan tún wọn ṣe rí, wọ́n á ṣì gbólóhùn pè, wọ́n á ti kọjá lọ kan tó wá rántí pé ah, mo fi àyà kan lẹ̀. Irọ́. Àwọn èèyàn wà báwọn ṣe nígbìyànjú tó ní àtúrà àwọn ẹni tó nígbìyànjú ju àwọn náà lọ. A ti lọ dánwò Kùránì rí pẹ̀lú àwọn àfáà kan láti Nàìjíríà. Àfáà tá à ń sọ yìí, mò ń gbàgbé orúkọ ẹ̀, ọmọ ìlú kan tó ń pè ní Bauchi. Àfáà yìí ló gba ipò kíní. Ojú kòkòrò pé èyí tá à ń gbọ́ lẹ́nu ẹ̀ tó ń kà yìí, tó tiẹ̀ húkọ́, ó tiẹ̀ mí kanlẹ̀ ná, ó tiẹ̀ wòkè ná, ó tiẹ̀ mira, ó kàn sáà ń lọ bí n pé omi lásán ló ń mu. Dákun, bó o ní tiẹ̀ ṣe jẹ́? Ó ní kí n tó wá sí ìdánwò yìí, mo mà ti gbé Kùránì láti Alif Lam Mim fi dé minal jinnati wan nas ní kíkà ń pè mí gbọ́dọ̀ sí tíra tán bá mi wò nígbà 100, 100 fois il a pu réviser le Coran 100 fois. Kéèyàn há al-Qur'an kò fẹ́ ṣíwèé wò tí ó fi máa kà nígbà 100. Ẹ dákun, sọ fún mi, báwo ni Ọlọ́run ṣe ní tí onítọ̀hún lẹ́yìn níbi irọ́ kò ní lọ́sẹ̀? Lianna al-Qur'an ashaddu tafalluta. Tí ìyẹn bá jáfara pọ̀ lọ́rọ̀ al-Qur'an, ń máa yára fìyàn lẹ̀. Bí èèyàn bá wá dúró tó bí kíyàn ní ń para mi sí ẹlọ́run, tó dúró pa tó lóun ò fẹ́ yẹsẹ̀. Ọba tó ní al-Qur'an a máa ń ṣe ọ̀rọ̀ fẹ́ni tó bá ṣe tán láti fẹ́ mọ̀, ó sì rí kà ní rọrùn tí ò ní sídàmú kan bí idhnillahi ta'ala. Náà bákan náà, nínú àwọn ọ̀nà tí èèyàn máa ń gbà fi há al-Qur'an, òun ni kó má jẹ́ mi nìkan, bóyá tó bí mẹ́ta mẹ́rin, àbí ká kó àwọn ọmọlékéwú jọ, ká máa pè fún wọn kí gbogbo àjọ máa dáhùn pọ̀. Nígbà míì tí èèyàn bá ń ṣiṣẹ́ láṣepọ̀, A máa yáyàn lára, a máa kúnyàn lọ́wọ́, a máa ràn yàn lọ́wọ́ gan. Bismillahi Rahman rahim. Àwọn náà sì máa dáhùn. Wọ́n wá ń dáhùn ni, wọ́n wá ní lọ lórí system àkọ́kọ́ tá a sọ ní pé kó máa mú àyà kọ̀ọ̀kan. Wọ́n lè ka àyà kan, méjì, mẹ́ta, káyà márùn-ún náà. Tán bá gbé àyà márùn-ún náà, wọ́n kà á délẹ̀. Wadhariyati dharwa, falhamilati wiqra, faljariyati yusra, falmuqassimati amra, innama tu'aduna lasadiqa. Wọ́n tuntun gbé, wọ́n tuntun gbé, wọ́n mọ̀ ká márààrún pọ̀ tẹ̀léra wa. Wọ́n tuntun gbé bẹ́ẹ̀. Alhifdhu tajammu'i, èèyàn kan lè ṣe bẹ́ẹ̀, àpapọ̀ àwọn èèyàn sì lè ṣe é. Alhifdhu aljama'i wa tajammu'i. Nígbà tí wọ́n bá gbé bẹ́ẹ̀, tí wọ́n kà bẹ́ẹ̀, wọ́n kà ìgbà 10 ni, 16 ni, 20 ni, èèyàn kọ̀ọ̀kan máa gbé tiẹ̀. Òun bá ka àwọn tó kù ọmọ gbọ́, òun bá ka àwọn tó kù ọmọ gbọ́, títí wọ́n fi kà á délẹ̀ bẹ́ẹ̀. Kódà àwọn ìṣesí tẹ̀ ń ṣe, ta ló kọ́kọ́ gbé, ta ló dánu dúró nígbà tí ń kà á, tán fi ran létí, a máa rán yàn létí ń pé á àyè báyìí la wà gbà náà, nǹkan báyìí la kà gbà náà, báyìí ni àràfin náà wà, ń máa ń wánú ọpọlọ náà, kì í jẹ́ kéèyàn gbàgbé. Nínú àwọn ọ̀nà tí èèyàn máa ń gbà fi hal Qur'an. Ṣé wá rí kíní kejì àkọ́kọ́ tá a sọ àti kejì, nǹkan kan wà ń bẹ tí èèyàn gbọ́dọ̀ ṣọ́, òun náà ni kíni? Òun ni kéèyàn mọ, kéèyàn mú, kéèyàn dúró lórí ìwọ̀n tó fẹ́ mọ kà lójúmọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan. Àwọn àfáà tó kàn mọ́lé. Máa wò ó pé ìgbà tí mo fẹ́ há tè ní Suratul Masad mo há, ó rọrùn. Ìgbà tó wá dijọ́ kejì tí mo ń gbé Suratul Nasr, òun náà rọrùn, kí n gbé afwan, kí n gbé pẹ̀lú Suratul Kafirun lẹ́ẹ̀kan náà, kí n gbé mo parí yẹn lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí mo sábà ṣe àwọn ọmọ kéèké ńgbà mí. Ọ wà facile, ó rọrùn, nǹka page 2, nǹka page ojú ewé 2, ojú ewé 3, láàláàlá. Ìwọ̀n tó mú náà máa rìn lórí ìwọ̀n náà, ó ní ìrànlọ́wọ́ tí máa ń ṣe fún híhá Qur'an. Tó bá torí ń pò rọ̀ lénìí, tó bá sáré bù, yóò tún padà ní ẹ lára. Kéèyàn máa rìn lórí ìwọ̀n tí èèyàn fẹ́ máa há lójúmọ́ kọ̀ọ̀kan. Tí bá ń lọ bẹ́ẹ̀, tí bá ń lọ bẹ́ẹ̀, ara náà bá wá gbà á tán fúnra ara náà ni ó mọ̀ rí pé ó kù gbò sí, ó kù gbò sí. Èyí tó dájú nígbà ẹni tó gbé Qur'an tó bẹ̀rẹ̀ sí habọ̀ díẹ̀díẹ̀, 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 nígbà tí ó bá fi rìn dé ìdá mẹ́ta àbí ìdajì, yóò ti rí pé èyí yìí agbára kó máa ha ó ti máa pọ̀ sí. Kódà tọ́lọ́run bá tún wá lọ bùn lẹ́bùn pé ó ní àgbọ́yé àwọn gbólóhùn kọ̀ọ̀kan, àbó ní àgbọ́yé pé ó lè tú àyà kan, tútù yẹn tún máa wá ràn lọ́wọ́ fi kún. Ẹ̀rí tútù yẹn yóò tún máa ràn lọ́wọ́ fi kún. Ǹjẹ́ kí èèyàn máa lọ ní ṣísẹ̀ntẹ̀lé, òun ló dáa jù. Nínú táwọn àfáà tún sọ, òun ni pé tí èèyàn bá fẹ́ há Qur'an, èyí tó dáa jù ni pé kí èèyàn gbé lórí àwọn súrà tó kúrú tí ò táwọn àyà náà ò gùn. Ẹ̀rí ká gbé láti Súratu Nas, Falaq, Ikhlas, Masad, Nasr, Kafirun, Kawthar, Ma'un, Quraish, Fil, Humaza, Asr, ká máa lọ kébẹ̀, ká máa lọ bẹ́ẹ̀, ká máa lọ bẹ́ẹ̀, òun ló fi ń da. Tí èèyàn bá lọ gbé lórí àwọn súrà tó wà lókè, ní mọ́ tètè kaniláyà tó rí àwọn àyà yẹn, èèyàn ó bẹ̀rẹ̀ sí máa pàdé àwọn àyà tó gùn, tó gùn, tó ṣe ń gbé yóò àpọ̀ ju agbára lọ. Kí èèyàn gbé láti ìsàlẹ̀ báyìí fi gùnkè, ó dájú kí èèyàn gbé láti òkè fi wá sísàlẹ̀ lọ. Àmọ́ tó bá rọ̀ yẹn kan lọ́rùn, kò sí láì fi o. Kí Ọlọ́run kó má ṣe ṣamọ̀nà wa. Bákan náà, nínú àwọn ọ̀nà tí èèyàn máa ń gbà fi há Qur'an, ìyẹn ó di pé Alhamdulillah, èèyàn ti ń lọ, èèyàn ti ní ìgbìyànjú, èèyàn ti ń sún síwájú nìyẹn. Bóyá ń tọ̀hún ó ti há Qur'an, ó ti kọjá àwọn àjíṣà márùn-ún, 10. Ohun tó bá fà tí yẹn bá ti ń kọjá Suratul Qasas láti sàlẹ́mbí, kọjá Qasas, nkọjá Namli, nkọjá Shu'ara, bóyá títí yẹn fi ń dé Suratul Kahf, fi dé Suratul Isra, níbẹ̀ yẹn ara náà ti wọlé, ara náà ti rọ̀ dáadáa fún Al-Qur'an. Ó ti wá di pé onítọ̀hún ó lè máa bu ojú ewé méjì mẹ́ta nígbé náà ni mo fẹ́ há ní jòkó kan, mo fẹ́ há ní ojúmọ́ kan. Ìrọ̀rùn wà fún láti gbé, ó lè gbé àyà 10 papọ̀ kó ka látòkèdélẹ̀, kó tún ka látòkèdélẹ̀, kó tún ka látòkèdélẹ̀. Èyí títí máa ń ṣe tipẹ́tipẹ́ tẹ́lẹ̀ ni ó máa ràn án lọ́wọ́ ń pé kí ọpọlọ náà káyé gbà láti lè gbà fikún. Àyè bá gbà láti gbà fikún, òun náà ó sì máa fún fikún, yóò sì máa tẹ̀síwájú. Eléyìí bá jẹ́ díẹ̀ nínú pípọ̀ tí àwọn àfáà sọ fún wa pé ìgbésẹ̀ tí yẹn lè gbé tí yẹn bá fẹ́ há Qur'an. Èyí tó ṣe kókó ń bẹ lákọ̀ọ́kọ́, kí yẹn ní àfà. Èkejì, kí yẹn ráyè fún. Èkẹta, èèyàn bá ráyè fún tán, kí yẹn mú àsìkò fún. Kí yẹn mú àsìkò fún nínú àwọn ohun táwọn àfáà sọ, kí yẹn mú àsìkò. Àsìkò tó wá dáa jù tí yẹn fi há Qur'an, tó dáa jù jù jù, òun ni ìgbẹ̀yìn òru tí gbogbo ẹ pa lọ́lọ́ ní títí a fi kásùbà àti lẹ́yìn àsùbà. Lọ́wọ́ àárọ̀ dùn ju ọwọ́ ìrọ̀lẹ́ lọ. Ẹni tó bá já sí pé bóyá ó tún ní ìgbìyànjú míì tí ń ṣe, ó níṣẹ́ tí ń ṣe, ó tún nílé ẹ̀kọ́ míì tí ń lọ, ló wá fi tiẹ̀ sí ìrọ̀lẹ́, kò sí láìfí. Nígbà tí yẹn bá ti ṣiṣẹ́ tó bá sinmi lọ́wọ́ ọ̀sán tó di ìrọ̀lẹ́ pé bó tó mo fẹ́ bọ́ sí di Qur'an, kò sí láìfí. Àmọ́ láàárọ̀ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ò tí ì wọnú ọpọlọ, tọpọlọ ṣe sinmi tó ń dìde sáyé, ìmọ̀ sábà tètè rọrùn jù. Lẹ́yìn àwọn eléyẹn, tí yẹn bá fẹ́ há Qur'an, kí yẹn ní àyè tó ṣe ń gbé ó pa lọ́lọ́, kó má jẹ́bi tí àròyé ó ti pọ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn nǹkan tójú ó máa rí tí ò ní jẹ́ kí yẹn kọjú mọ́bì kan, bóyá bí kí tèlé wà níwájú èèyàn, àbí kí àwọn èèyàn wà níbi tán gbé ṣe fàájì tí wọ́n jìnnà sí yàn, àbí kó já ń gbé àyè táwà ọ̀pọ̀lọpọ̀ àwọn àwòrán náà yà sọ́tún yà sósì, kí yẹn jìnnà sáwọn nǹkan bẹ́ẹ̀. Ẹni tó yẹ há Qur'an tí tó ń tẹ TikTok àbí tí ń tẹ WhatsApp kò lè rí ṣe nírọ̀rùn. Gbogbo àwọn kíní yẹn kó jẹ́ nǹkan tí ó jìnnà sí yẹn, kí yẹn wá jókòó nísìnyí pẹ̀lú àníyàn tó dáa. Nínú àwọn ẹ̀kọ́ ta ti kọ́ rí tá a bá gbàgbé, ìmọ́tótó la fi ń jókòó tí Al-Qur'an, kí yẹn ní ìmọ́tótó ẹni. Bákan náà, kí yẹn pa ọkàn lófo, káníyàn kó sì dá ní pé òun fi wójú rẹ Ọlọ́run láti fi ìjọsìn fún Ọlọ́run ọba ni, kì í ṣe tìgbéraga, kì í ṣe tí ń gbé afẹ́ fi máa tàwọn èèyàn jẹ, fi máa gbáwó láà. Tí yẹn bá rí gbogbo àwọn eléyìí ṣe, masha Allahu la quwwata illa billah, kó máa tẹ̀lé àwọn ìgbésẹ̀ tí a sọ ní ìgbésẹ̀ kíní, kejì sí kẹta níbi ìmọ̀ mú àyà kọ̀ọ̀kan àbí ìmọ̀ pa àwọn àyà pọ̀, ká tó jókòó papọ̀ pẹ̀lú àwọn ẹni tàjọ fẹ́ ha, kájọ máa kà á pọ̀ nínú àwọn ọ̀nà tí máa ń jẹ́ kí ìrọ̀rùn kó bá ìhà Al-Qur'an. Ọlọ́run dákun, má ṣe ilé wọ̀ tiwa náà. Bá ṣe ń gbọ́ yìí, jẹ́ kó jẹ́ nǹkan tí ó kì wá láyà láti sọ pé tó, èmi náà mo fẹ́ gbìyànjú. Kọ́lọ́run kó sì wá fún wa ní ìgbìyànjú náà ṣe, kó wá jẹ́ kó lérè fún wa láyé àti lálùkìyàmà. Èyí tá a gbọ́ yìí má ṣe ní àgbọ́mọ fún èmi àti yín. Wọ́n dákun jọ, nígbà tá a bá tó fi pàdé níjọ́ mi, kí kálukú ti máa mọ̀ pé á lẹ́nu ìgbà tá a ṣe ìjókòó dánilẹ́kọ̀ọ́ tó kọjá sísìn o, àyà 10 mo ti rí mu o, mo ti háyà mẹ́ta o, mo ti há odidi súrà méjì o. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe fẹ́mi àti yín. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.